EFCC, ẹ má fọwọ́ yẹpẹrẹ mú ìwádìí bílíọ̀nù tẹ́ ẹ ní olórí ilé-ìgbìmọ̀ asòfin Ogun jí kó yìí o. Báwo ṣe ń lù láwo ń jó, kinní kan kò sì pamọ́ lábẹ́ ọ̀run yìí àfi tí kò bá tí ì tásìkò táṣìírí yóò tú nìkan. Àjọ tó ń rí sí jìbìtì ṣíṣe tí wọ́n sì mú àwọn tó bá ṣòwò ìlú mọ̀kùmọ̀kù tá a mọ̀ sí Economic and Financial Crimes Commission (EFCC) tí wọ́n náwó gan Taiwo Ọlákúnlé Olúọmọ, olórí ilé-ìgbìmọ̀ asòfin Ogun lọ̀rọ̀ ṣùnùkùn fẹ́ẹ́ bá wí lónìí. Ó tọ́ ká jọ ṣàlàyé àwọn nǹkan kan fúnra wa. Ọjọ́ 1 oṣù kẹsàn-án yìí ní EFCC kọ́kọ́ mú Olúọmọ ní pápákọ̀ òfurufú Murtala Muhammed lẹ́kọ̀ọ́. Owó ilé-ìgbìmọ̀ ni wọ́n lọ kó mi, owó tó lé ní bílíọ̀nù 2 náírà sí ni. Òun nìkan kọ́, àwọn yòókù rẹ̀ tí wọ́n jọ fẹ̀sùn kàn ní Adédèjì Adéyẹmọ tí í ṣe akọ̀wé ilé-ìgbìmọ̀ àti Olùdáyọ̀ Samuel tóun jẹ́ aṣírò owó nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin Ogun kan náà. Obìnrin lẹ́nì kẹrin wọn, òun sì ti sá lọ ní tiẹ̀ báyìí. Adéyanjú Nímọ́tà Àmọ̀kẹ́ ló ń jẹ́. Wọ́n lóun ti ká a nílẹ̀, wọn ò tí ì rí i. Ǹjẹ́ kí ni wọ́n ní Ọlákúnlé àtàwọn èèyàn rẹ̀ yìí ṣe gan-an? Wọ́n ní wọ́n ja ìpínlẹ̀ Ògùn lólè owó tíye rẹ̀ lé ní bílíọ̀nù 2.5 láàrin ọdún 2019 sí 2022. Wọ́n ní Olúọmọ àtàwọn èèyàn ẹ̀ yìí yíwèé, wọ́n ṣayédèrú ìwé lórúkọ ìjọba ìpínlẹ̀ Ògùn, wọ́n sì fi wọ́wọ́ ńlá jáde. Wọ́n tún fẹ̀sùn ìgbìmọ̀pọ̀ ṣiṣẹ́ ibi kàn wọ́n. Wọ́n fi ti pé wọ́n forúkọ Ògùn sanwó irọ́ jáde náà kún ẹ̀ṣẹ̀ wọn. Nígbà tí wọ́n sì ro owó náà papọ̀, ₦2.75 billion ni wọ́n ló jẹ́. Èyí ló jẹ́ kẹ́sùn tí wọ́n fi kàn wọ́n náà jẹ́ 11, nítorí ọ̀ràn tí wọ́n ní wọ́n dá kò mọ níwọ̀nba. EFCC láwọn kò mú òmùlòmù o, wọ́n láwọn fìdí àwọn ẹ̀sùn yìí múlẹ̀ gidi. Ìyẹn làwọn ṣe kó ẹlẹ́rìí 10 kalẹ̀ láti tako àwọn olùjẹ́jọ́. Wọ́n lóhun tó bá dáni lójú kì í kọsẹ̀ létè ní mímú táwọn mú Olúọmọ àtàwọn yòókù ẹ̀ tí wọ́n jọ ń jẹ́jọ́ kíkó owó Ògùn jẹ yìí. Ọ̀rọ̀ dé kóòtù, Olúọmọ lòun ò jẹ̀bi. Àwọn yòókù rẹ̀ náà lọ́wọ́ àwọn rèé, ọmọ làwọn yóò fi gbẹ́jọ́. Olúọmọ tiẹ̀ ti kọ́kọ́ sọ fáwọn akọ̀ròyìn lásìkò tí wọ́n yọ̀ǹda ẹ̀ tó wálé lẹ́yìn tí wọ́n mú un. Ó ní báwo làwọn yóò ṣe kó adúrú owó yìí sápò àwọn nígbà tí kì í ṣe pé ìjọba Ògùn jẹ àwọn lówó, tó jẹ́ kò sẹ́nìkan tébi ń pa nínú àwọn. Olúọmọ ní yóò gba ilé-ìgbìmọ̀ asòfin Ògùn lọ́dún 2 láti kó irú owó tí wọ́n láwọn jí jọ. Ó ní kí wọ́n máa gbé àwọn lọ sí kóòtù, àwọn yóò jọ lọ rò ó fàdájọ́. Nígbà tí wọ́n sì padà gbé wọn dé kóòtù ọ̀hún, tádájọ́ wo sàkún ọ̀rọ̀ títí. Ó ní 300 mílíọ̀nù náírà, ìyẹn ₦300 million, lówó onídùúró méjì abẹnugan yìí. Ọ̀kan nínú wọn yóò tún jẹ́ ọ̀gá pàtàkì lẹ́nu iṣẹ́ ọba. Wọn yóò nílẹ̀ nílé lágbègbè kóòtù, wọn yóò sì jọ̀wọ́ ìwé ìrìnnà wọn fúnlé-ẹjọ́. Bẹ́ẹ̀ náà ló ní ẹni tí yóò bá dúró fákọ̀wé àti àkáńtáǹtì tí wọ́n ní wọ́n lu owó Ògùn ní pọ́npọ́ yìí, àwọn yóò ní 100 mílíọ̀nù nílẹ̀. Ọ̀kan nínú wọn sì gbọ́dọ̀ jẹ́ ọ̀gá lẹ́nu iṣẹ́ ọba. Béèyàn bá fojú ṣùnnùkùn wo ọ̀rọ̀ yìí, yóò yéèyàn pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló farasin. Ohun tá a gbọ́ ni pé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ nílé-ìgbìmọ̀ Ògùn bíi kápá kan máa rí jẹ kó má dọ́dọ̀ àwọn kan, káwọn tí ò rí jẹ nínú owó ìlú tí wọ́n ń pín mọ́wọ́ wàá ní kàkà kéku má jẹ sèsé, àwọn yóò fi ṣàwàdànù ni. Àwọn wọ̀nyí ni wọ́n tú àwọn àṣírí ńlá kan tó fi di pé EFCC bẹ̀rẹ̀ ìwádìí. Àwọn ni wọ́n bẹ́ spíkà mọ́ spíkà gangan lẹ́nu tí EFCC fi náwó gan àwọn tí wọ́n wà nídìí àkóso ilé-ìgbìmọ̀. Wọ́n sì tilẹ̀ ti ń pe Olúọmọ tipẹ́ tí kò yọjú sí wọn o, kí wọ́n tó wáá mú un lẹ́kọ̀ọ́ yìí. Ẹ wo owó bàǹtàbanta bíi èyí, bílíọ̀nù là ń sọ ọ́, kì í tún ṣe bílíọ̀nù lásìkò yìí rárá. Ṣó yẹ kírú owó báyìí wọgbó àtú kó jẹ́ àwọn kan ni wọn yóò pín mọ́wọ́ nígbà táwọn ọmọ Ògùn ń jìyà, tí wọn ò yẹsẹ̀ nínú ọ̀rọ̀ àkọmọ̀nà wọn tí í ṣe ọmọ Ògùn iṣẹ́ yá. Ọmọ Ògùn iṣẹ́ yá lẹ ó máa gbọ́ lẹ́nu wọn nígbà gbogbo nítorí wọn kì í ṣọ̀lẹ. Ọ̀lẹ ò lè gbélùú wa lọ̀rọ̀ ìpínlẹ̀ Ògùn, ẹni tó bá ń gbébẹ̀ tàbí tó débẹ̀ rí ló lè sọ. Ìlú àlùbáríkà níbẹ̀, ohun gbogbo ni wọ́n ń sọ dowó. Arúgbó ibẹ̀ kì í jókòó lásán, wọn yóò rí nǹkan kan máa tà tàbí ṣe lóko wọn ṣáá ni, ká má tí ì sọ tàwọn ọ̀dọ́. Irú àwọn wọ̀nyí bá ń ṣiṣẹ́ ìdàgbàsókè ọrọ̀ ajé, táwọn kan wàá jókòó síbì kan tí wọ́n yàdá yọ̀bẹ sí i tí wọ́n ń pín in. Lọ́jọ́ tọ́wọ́ pálábá wọn bá ségi bíi èyí, EFCC, àfi kẹ́ ẹ túṣu ọ̀rọ̀ yìí désàlẹ̀ kòkò o. Àfi kẹ́ ẹ jẹ́ kóhun tó pamọ́ fojú hàn dé gbangba. Kì í ṣe kẹ́ ẹ ṣiṣẹ́ láṣepatì bí ọ̀pọ̀lọpọ̀ kéèsì akówóòlù míì tẹ́ ẹ ti gbọ́ rí tí kò yọrí síbì kankan. Kì í ṣe pé kó ṣe díẹ̀ sí i kárààlú má gbọ́ nǹkan kan mọ́. Gbogbo ibi tẹ́ ẹ bá ń lọ lórí ẹ̀ ní kẹ́ ẹ jẹ́ kárààlú mọ̀. Àṣírí ìkọ̀kọ̀ míì yóò tún padà tú. Ọmọ ògòǹgò yóò mú ìyá rẹ̀ wá bẹ́ẹ̀ bá wádìí ọ̀rọ̀ yìí dáadáa. Ẹ tún máa rí tuntun sí i.
Nítorí béèyàn bá fa gbùrù, gbùrù ń fagbó ni. Ẹni tí wọ́n lọ sá lọ nínú wọn, Adéyanjú Nímọ́tà Àmọ̀kẹ́, bí ìwọ bá ṣe rere, ara kì yóò yá ọ níwèé mímọ́ wí. Bọ́wọ́ rẹ bá mọ́, Nímọ́tà, jáde kó o wáá wí tirẹ̀. Kò kúkú sẹ́ni tó ń dá yín lẹ́bi, kóòtù ló láṣẹ ẹ̀bi àtàre. Bí wọn ò bá sì tí ì dájọ́, a ò lè sọ pé bákan ni. Ṣùgbọ́n orí ọmọdé, orí àgbà, orí mẹ̀kúnnù aráàlú tó jẹ́ orí òrù ẹnu ò jẹ́ ni wọ́n kó má sún. Bí wọ́n bá fi yín ṣọ́ owó wọn tẹ́ ẹ kó dà sápò, ọ̀hún lẹ̀ ń jẹ. Béèyàn kan kò bá rí ẹ̀tọ́ tó tọ́ sí gbà, tẹ́yìn kan jókòó síbì kan tẹ́ ẹ̀ ń kówó wọn dà sápò, ọ̀hún lẹ̀ ń jẹ. A kì í sì í jọ̀hún kó má wùn ni. Ògùn tó dé la rí yìí, Ọlọ́run ló mọyì irú ẹ̀ tó tún ń ṣẹlẹ̀ láwọn ìpínlẹ̀ míì táṣìírí ò tí ì tú. Ṣùgbọ́n ní tèyí tó dóhun tí wọ́n ń torí ẹ̀ mú abẹnugan iléègbìmọ̀ yìí, EFCC, ẹ má fọwọ́ yẹpẹrẹ mú wọn.